Ibi tí wọ́n sin Ikúdàísí sí kò dá o. Ibi tí wọ́n sin actor Ikúdàísí sí, ibẹ̀ ò dá o. Gbogbo ẹ̀yin oní tíátà pátápátá pátápátá, ẹ dìde o, ọ̀rọ̀ yìí kàn yín o. Tó fi dọ́dọ̀ bàbá wa Mr. Latin tí wọ́n jẹ́ president TAMPAN, ibi tí wọ́n sin actor Ikúdàísí sí yẹn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá.
Ibẹ̀ yẹn ò dá o, ibẹ̀ yẹn ò dá o, ibẹ̀ yẹn ò dá o. Ibi tí wọ́n sin wọ́n sí yẹn kò dá rárá, torí pé ó lè di ọjọ́ ọ̀la kẹ́nìkan ra ibẹ̀ yẹn kó lè kọ́lé sórí ibẹ̀. Kò ń ṣe irú actor Ikúdàísí yìí ló yẹ kó má ní orí pa o. Ẹ gbọ́ nǹkan tí ọmọ Ikúdàísí sọ, gbogbo pátápátá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ pè é.
Kúdáìsí Ìdòwú Adéníyì. So Ní first, èmi ní first child wọn, èmi náà kọ́kọ́ bí.
Àwọn àní ọmọ ẹ̀ ọkùnrin.
So mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀.
So the family and anybody ta lè pè ní you understand?
Tó bá ṣe wá send
Kó tó di pé àti pé ibi woman tí ó ní hospital lánàá ti sọ pé òun ní jẹ́ kí òkú sùn sínú hospital òun. So gbogbo ẹ̀ lọ́wọ́ conclude lánàá pé kò sí ní tí kò sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹbí ọ̀pọ̀ àwa gan pè mí, everybody ọ̀pọ̀ mọ́ sọ́pà àbúrò mi. Èmi kan tí wọ́n bẹ̀ wọ́n sọ fún pé ṣáà ní anybody tí a lè pè tó máa gbókun wọn ni tó lè wá bí sí wọn sí. Òun ló fi dé pé a di ara bíbá ẹ lánàá, so la fi gbé wọn sí bíbá So ìdí tí ìdí tí so nǹkan tí báyìí tẹ́ ṣe sọ pé ẹ máa sin wọn, ó máa dùn máa wọn nínú, nítorí àwa gan fẹ́ ká sí wọn àkóní.
Èmi sọ mo ní mi lè gbé wọn wá sílé Mummy,
Ẹ̀yin náà ẹ wo irú actor Ikúdàísí yìí kú, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wá ibi tó máa sin sí káàkiri. Irú actor Ikúdàísí yìí tó jẹ́ pé ìkànnì nínú àwọn àgbààgbà òṣèré táwa mọ̀, táwa máa ń wò láti kékeré, irú má nìyí wá kú, wọ́n wá rí ibi tí wọ́n fẹ́ sin sí. Gbogbo ìrìn tẹ́tà tó kù, ẹ̀dẹ̀ sì wà láyé, ẹ̀dẹ̀ sì wà láyé. Ṣé ẹ gbọ́ pé má nìyí kú ni? Ṣé ẹ gbọ́ pé kàn ṣe ni? Papa Mr. Latin, message tí mo ní fún gbogbo yín òṣèré òun ni wípé ṣé rí ibi tí wọ́n sin Mr. Ikúdàísí sí yẹn, ibi tí wọ́n sin sí yẹn, ẹ jọ tó itọ́ lọ́n, ẹ̀yin òṣèré, ẹ try kẹ́ sowọ́pọ̀ kẹ́ ra ibẹ̀ yẹn. Ẹ jọ tó yọ lọ́n, ibi tí wọ́n sin Ikúdàísí sí, ẹ Ikúdàísí ṣe legend, kò yẹ kí Ikúdàísí má ní orí pa. Káwọn ọmọ ẹ̀ kọ́ má lè gbé ọmọ wọn lọ sí ìdí sáré bàbá wọn pé sáré bàbá yín ni. Tẹ bá filẹ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ ṣe ní tì lé lórí. Ibi tí wọ́n sin Ikúdàísí sí yẹn, anybody lè ra bẹ̀ tó tiẹ̀ nímọ̀ pókú wa ń bẹ̀ tó nǹkan máa kọ́lé síbẹ̀ straight bẹ́ẹ̀. Níjà sí pé Ikúdàísí ò ní orí pa kọ̀ọ̀kan nìyẹn. Kò lè yẹ kó rí bẹ́ẹ̀ torí pé Ikúdàísí ò ń ṣèyàn kékeré nínú ayé. Ó ṣe wàhálà nínú tíátà industry tí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ọ̀sìn tẹ́ ń rí owó. Ẹlòmíì ra mọ́tò 50 million, ẹlòmíì ra mọ́tò 100 million. Àwọn tí wọ́n ṣe wàhálà ìkàlẹ̀ lè tẹ̀yìn fi ń jèrè. Irú máa ní Ikúdàísí yìí wá kú, àwọn ọmọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe wàhálà láti sin. Papa Mr. Latin àti gbogbo yẹn òṣèré, ẹjọ́ tó tọ́ lọ́hùn, ẹ sowọ́ papọ̀, Torí Ọlọ́run, any amount, ibi tí wọ́n sin Mr. Ikúdàísí yẹn, ẹ ṣoore kan yẹn fún un. Tẹ bá lè ṣe oore yẹn fún wọn, wàláhì tàláhì, àwọn ọmọ yóò ní gbàgbé láyé, wọn ní gbàgbé yín láyé. Tẹ bá tẹ lè ṣe ẹ̀pù kọ̀ọ̀kan fún, ṣe rí oore kan yìí, ẹ ṣe fún. Oore kan yìí náà ni wípé kí orí parẹ́ má parẹ́. Ibi tí wọ́n sin sí yẹn, wọ́n lè ta bàtà ní táì tẹ́nì kọ́kọ́ kọ́lé síbẹ̀. Ìjà máa gbọ́ ọ̀rọ̀ ọmọ Ikúdàísí lọ, ìjà máa gbọ́ lọ.
Ní àwíṣ pé kí dájú àwa ní òbí báyìí, so tẹ bá sí wọn bẹ́ẹ̀, kò sí wàhálà, inú wọn gan máa.
Ṣé nǹkan kan lè back ẹ̀?
Bí
Àwọn àní ọmọ ẹ̀ ọkùnrin.
Ní first, èmi ní first child wọn, èmi náà kọ́kọ́ bí, so mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Ẹ àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀.
So the family and anybody ta lè pè ní, you understand?
Tó bá ṣe wá send
Kó tó di pé, àti pé ibi woman tí ó ní hospital lánàá ti sọ pé òun ní jẹ́ kí òkú sùn sínú hospital òun, so gbogbo ẹ̀ lọ́wọ́ kan lánàá pé kò sí ní tí kò sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹbí ọ̀pọ̀ àwa gan pè mí, everybody pé mo ń sọ́pà àbúrò mi. Èmi kan tí màá bẹ̀ wọ́n sọ fún pé ṣáà ní anybody tí a lè pè tó máa gbókun wọn ni tó lè wá bí sí wọn sí. Òun ló fi dín pé a di ara bíbá ẹ lánàá, ṣọlá fi gbé wọn sí bíbá So ìdí tí
Èmi sọ mo ní mi lè gbé wọn wá sílé
Mọ́mí, Ẹni sùúrù, má bínú.
ìdí tí so nǹkan tí báyìí tẹ́ ṣe sọ pé ẹ máa sin wọn, ó máa dùn máa wọn nínú, nítorí àwa gan fẹ́ ka sí wọn àkó ní àwíṣ pé kí dájú àwa ní òbí báyìí, so tẹ́ bá sí wọn bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ṣé ẹ ń gbọ́? Àwọn ọmọ yẹn sọ wípé inú àwọn ò dùn káwọn sin irú bàbá wọn síbẹ̀ yẹn, torí pé àwọn náà ti mọ̀ wípé ojú sáré yẹn máa parẹ́. Tó ti yẹ yín, àwọn yẹn máa sọ wípé ah, kò dùn mọ́ wọn nínú láti sin bàbá wọn síbẹ̀ yẹn, ṣùgbọ́n wọn ò ní option, kò sí ìrànlọ́wọ́, kò sẹ́nìtì. Làwọn ọmọ yẹn náà fi sáré gbà, wọn kò tiẹ̀ sáré gbà ní pé ah, káṣà tiẹ̀ rí ibi bọ́ mọ́lẹ̀. Ikúdàísí jù báyẹn lọ nínú industry. Ẹ jọ, gbogbo yẹn gbogbo industry, Mr. Latin, ẹ jọ, ẹ dáwùjọ ilẹ̀ tí wọ́n sin Mr. Ikúdàísí sí yẹn, ẹ ra ilẹ̀ yẹn torí Ọlọ́run, kẹ́ kọ̀ọ̀kan síbẹ̀ kí ojú sàárè ẹ má parẹ́, kó má wáyé tí ò ní nípa. Ẹ dákun torí Ọlọ́run. Ẹ jẹ́ àjọ máa gbọ́, ẹ máa gbọ́ lọ.
Inú wọn gan máa.
Ṣé nǹkan kan lè back ẹ̀?
Bí
Wàhálà.
Bíi pé ẹni sùúrù, ẹ jẹ́ kó ní written document ní.
Kò sí wàhálà, àwọn máa fọwọ́ sí.
Ó ti tán.
Anywhere tó bá fẹ́ fi wọ́n sí, ẹ̀pù náà lẹ́ ń ṣe fún wọn.
Ẹ jẹ́ ẹ̀rọ pẹ́ sọ wípé àwọn ẹbí pé ẹ̀rẹ́ bí nǹkan pé ẹ̀yin lẹ ríra yín ló fa kátà fi ní kẹ́ ṣe nǹkan yẹn.
La ṣe sọ bẹ́ẹ̀.
Báwo ló ń ṣe jẹ́ sí?
Èmi ní first child wọn, èmi náà kọ́kọ́ bí, so mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀. Kẹjọ́ ọmọ Kúdáìsí.
Ọkùnrin yẹn.
Àbí kí ló kọjá di?
Ẹ pè é.
Kúdáìsí Ìdòwú Adéníyì. So
Àwọn àní ọmọ ọkùnrin yẹn, tó bá possible, tó ká bá sọ̀rọ̀ ní fídíò, kó dẹ̀ sọ̀rọ̀ wípé anything tá a bá ti ṣe láti sin, òun fọwọ́ sí
Ẹ̀mí wa ló ń pè mí bá ṣe ń bọ̀. Ṣé ká fún yín ní nọ́mbẹ̀?
No, ṣé rí Mr. Ikúdàísí yìí, ó kọjá bẹ́ẹ̀ nínú industry. Wàláì tàláì, Ikúdàísí, Mr. Ikúdàísí yẹn, ó kọjá bẹ́ẹ̀ yẹn nínú industry yẹn. Irú Ikúdàísí kọ́lé ẹ̀kọ́ sin ní sìnkúnsìn tí ò ní wá ní nípa kò ṣe irú Mr. Ikúdàísí yẹn. Má ní ẹ ṣe wàhálà náà. Ah ah. Ẹni tí ò bá dá Mr. Ikúdàísí mọ̀, á jẹ́ sí pé bóyá ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, tí wọ́n bí ní around something kan bíi báwọn yẹ pé tí wọ́n bí ní around 2000, 2006, 7, ṣùgbọ́n láti 1990, kò sẹ́ni tí ò ní mọ̀ Mr. Ikúdàísí. Má nìyẹn ti fara ṣiṣẹ́, ó fara gbólẹ̀ nídìí tíátà kọjá pé kó má lórí pa, kó má lè tọ́ka pé sàárè Mr. Ikúdàísí lélẹ̀. Àwọn ọmọ yẹn náà sọ wípé kò síbi táwọn fẹ́ sí, but àwọn ò ní option. Ẹjọ́ torí tọ́ lọ́n, ẹ̀yin onítíátà tó kù, bàbá wa Mr. Latin tẹ̀jẹ́ president Tápà, ẹjọ́ ẹ gbìyànjú torí Ọlọ́run, ẹ ṣoore oore yìí, ẹ ṣe fáwọn ọmọ Ikúdàísí. Tẹ́ bá dẹ̀ ṣe fún wọn, wà lẹ́wọ̀n nígbàgbé yín. Ibi ilẹ̀ yẹn tó sín sí yẹn, ẹjọ́ ẹ bá wa ẹ rà bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ààrẹ ni tó ra mọ́tò 50 million nínú yín, ààrẹ ni tó ra mọ́tò 30 million nínú yín. Ṣebí bàbá Lọ́ndọ́nà lọ́sẹ̀ ra mọ́tò tí wọ́n ṣe ra mọ́tò yìí. Bàbá Lọ́ndọ́nà, congratulation, congratulation fún bàbá Lọ́ndọ́nà.
Àwọn ẹlẹ́ṣẹ̀ ra mọ́tò yìí náà, ẹ wò ó.
Ẹni tó ní gan ò tiẹ̀ tí ì lérò pé ó ń bọ̀ wípé eléyìí tún máa dé, Ọlọ́run á tún ṣe bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tó bá wá dunnú sí mọ́tò ọ̀gá wa, ọ̀rẹ́ wa, èèyàn wa tó dúró tì wá yìí, ẹ̀ tó bá dunnú sí mọ́tò ẹ̀, Ọlọ́run á jẹ́ kóun náà ṣe òun tó délé ìlú. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa. Ọlọ́run ò ní jẹ́ pé mọ́tò yìí wá dé, ó wá ṣe ń pọ́ sí ọ̀rẹ́ tèmi, kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ìdùnnú ìdùnnú, ayọ̀ ayọ̀, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn á jẹ́ ti gbogbo wa. Ọ̀rẹ́ mi mú ìwá, congratulations. Congrats. Congrats. More blessing. More blessing. More blessing. More blessing. Yeah.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Okay, ọ̀rẹ́ apá. More blessing. More blessing.
Aládùn aládùn àkọ́mọ̀.
God bless you, my brother from Onta.
Mọ́tò tí bàbá yìí rà, mọ́tò tí bàbá náà dọ́nà ra yìí, millions ni, millions of naira náà fi ra mọ́tò yìí. So bẹ́ẹ̀ ṣe wá pọ̀ tó nínú industry tẹ́ pọ̀ gan-an, wàláì, kódà kọ́dá 10,000, kọ́dá 20,000, 30,000, 50,000, ẹ̀ka ẹ̀ṣọ́, even ẹnìkan lásán gan lè ra ilẹ̀ yẹn tó confam nínú industry yẹn. A ní nínú yín tó lè ra ilẹ̀ yẹn, ẹnìkan péré. Aṣáàrí gbogbo ilé 200 million tẹ́ ń ra, a rí gbogbo ẹ̀ náà. Àwọn bàbá yìí tí wọ́n ṣe, àwọn ni wọ́n ṣe wàhálà fún yín. Ẹ jọ̀ọ́, tó yọ lọ́hùn, ẹ sọwọ́ papọ̀ torí Ọlọ́run. Ibi tí wọ́n sin bàbá yìí sí kò gbọ́dọ̀ parẹ́, ojú sáré ò gbọ́dọ̀ parẹ́ just like that. He's a legend. Mr. Kudaisi is a legend. Kì í ṣe irú ẹ̀ ni ká má lè mọ sàárì ẹ̀, kó má lè tọ́ka síbi sàárì ẹ̀, kì í ṣe irú ẹ̀ rárá. Ẹ̀yin náà, ẹ wo ibi tí wọ́n sin sí, ibi gbó jìgìjìgì tí ò sí anything ní around ibẹ̀, tí gbogbo ọlọ́dẹ̀ mọ̀ wípé at any time wọ́n lè tabẹ̀. Ẹ wo ibi tí wọ́n sin sí, ẹ wò ó.
Ọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. Ọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.
Gbogbo tó bá léwu kó jẹ́ ó tọ́ kú o. Ikú Dáìsí, ó ti wálé ayé o, ó ti ṣe tí ó ṣe láyé. Gbogbo tó léwu, ó ráyé kó jọ ni, kò ráyé kó jọ ni, ó kọ́lé ni, kò kọ́lé ni, ó ra mọ́tò ni, kò ra mọ́tò ni. Ìdòwú Adéníyàbí òun náà ló ti bọ́ sínú sàárè. Nígbà tá a máa wẹ adé, tá a máa wẹ Ikú Dáìsí sìn, nígbà tá a máa wẹ̀ wọ́n, ọmọ ìyá mi, kò sí nǹkan kan lára Ikú Dáìsí. Gbogbo tó léwu kó ní kálukú wa ká padà kọ́ láyé nílé. Gbogbo tó léwu oníkálukú wa ká ní lókìkí láyé. Gbogbo tó léwu oníkálukú wa ká kójọ lọ́rọ̀ ayé. Ibi tí ó padà gbẹ̀yìn wa náà lélẹ̀. Ikú Dáìsí náà ń sáré káàkiri o, bí gbogbo ẹ̀yin òṣèré tíátà yòókù.
Ṣe rí pé ibi tí wọ́n sin máa nìyẹn sí, inú igbó jìgìjìgì ni. Ṣé gbogbo wa náà rí pé inú igbó jìgìjìgì ni? Inú igbó jìgìjìgì gidi ni wọ́n sin sí, tí ò sí ilé kankan bẹ̀. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, bàbá wa Mr. Latin, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin òṣèré, bàbá wa Mr. Latin, President Tampan, bàbá wa Jídé Kòsọ́kọ́, bàbá wa Ògògó, bàbá wa Yínká Kọ́dìrì, bàbá wa Adébáyọ̀, bàbá bọ́dà wa Fẹ́mi Adébáyọ̀, bọ́dà wa Ọdúnládé Adékọ́lá, Látìfù Adédìméjì àti Tóyìn Aimakhu, hey, Kọ́láwọlé Ajéyẹmí, Adéníyì Johnson, Láìdé Bákàrè, gbogbo ní tíátà tẹ jíyàn lálálálálá ní tíátà tá mọ̀ yín, Ìjẹ̀bú, bọ́dà wa Sọ́yẹ̀rí, Kamilu Kọ̀ǹpó, Afeez Ẹniọlá, Mide Martins, Wùmí Toríọlá, ẹ̀yà pàgàn, ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀ yà bàjẹ́bàjẹ́. Ẹnìkan nínú yín lè ra ilẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí Mr. Kudaisi wáyé kó má lórí pa torí Ọlọ́run, káwọn ọmọ ẹ̀ má lè mú ọmọ wọn lọ sí ìdí sàárè bàbá bàbá wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dá owó kẹ́ ra ilẹ̀ yẹn torí Ọlọ́run, kẹ́ wá kọ́ nǹkan síbẹ̀, kẹ́ kọ́ sàárè yẹn dáadáa, kẹ́ wá kọ́ nǹkan síbẹ̀.
So that kí orírun Mr. Ikúdáìsí má bàa parẹ́. Nítorí Ọlọ́run, ká ní pé Ikúdáìsí náà bá mọ̀ kó máa yá báyìí ni, á ti prepare kalẹ̀. Ikú dẹ̀ ní ṣe kí ni, ikú dẹ̀ kí wọ́n sọ fún yàn kalẹ̀, òjijì ló máa dé. Ká ní kó bá mọ̀ kó máa yá báyìí ni, kò ní ṣe kí ni, òun náà ti prepare kalẹ̀, kò mọ̀ kó máa yá báyìí. Nígbà tó ti wá yá báyìí, tí ò ráyè prepare, tí gbogbo ẹ ti dàrú, tó tẹ̀ mọ́ tó fẹ́ sí sí, tó ṣàwábì kan sí sí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ̀yin onítíátà tó kù, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ dìde ìrànlọ́wọ́ lórí ẹ̀, lórí wọn, ẹ dìde ìrànlọ́wọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá dẹ̀ lè ṣe orin yẹn fún àwọn ọmọ yẹn, wọn nígbàgbé yín láyé o, wàláhì, wọn nígbàgbé yín o, wọn ní ever and ever and ever gbàgbé yín. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́, kí ṣe pé à ń ṣakọ àbí à ń bu yín o, ẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, orírun má ní o gbọ́dọ̀ parẹ́. Ẹ jọ̀ọ́, ká tó continue, ẹ má gbàgbé, ìwọ tó bá nídìí àgbo high blood pressure, diabetes, kàn sí Yàyà Gàmbàrí. Àgbo tó máa cure high blood pressure or diabetes, kàn sí Yàyà Gàmbàrí. Tètè kàn sí Yàyà Gàmbàrí o. Kò síbi tó ti lè rí cure high blood pressure yẹn, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí ni wàá ti rí. Kò dẹ̀ sídìí tí mo fi ní lọ́wọ́ ọlá pé mo jogún àgbọ̀nlé ni. Àwọn pé kan àjogúnbá confirm, nǹkan tí yóò bá jogúnbá confirm ni, kò ń ṣeré. Nǹkan tí àwọn bàbá wa yá àtijọ́ ń lò kó tó di pé àwọn òyìnbó dé. Èyí náà sọ pé kò sí cure fún BP yẹn. Ó ní bí àwọn bàbá wa ṣe ń treat ẹ̀ kó tó di pé àwọn òyìnbó dé. Ẹ̀jẹ̀ ríru ni wọ́n ń pè. Ó ní bí àwọn bàbá wa ṣe ń treat ẹ̀, ìyẹn ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni Ìyá Gàmbàrí jogún. Kẹ́lẹ́ kan fún àpé mo jogún ẹ̀, kò ń ṣeré. Ṣe máa fi ìwé hàn yìí. Ọlọ́run ní jẹ́ ká kúkú òjijì o. Tí BP yẹn bá pẹ́ jù lára ẹ̀, ní máa result sí stroke fẹ́ lòmíì, láti bẹ̀ lòmíì ò ní yé. Bẹ́ẹ̀ ni diabetes tó bá ń pẹ́ jù lára, ó máa ń fa egbò àdá àjìnà, láti bẹ̀ nǹkan mi lè wọnú ojú egbò lọ. Ọlọ́run ní jẹ́ ká kúkú òjijì o. Ọmọ ìyá mi, tètè kàn sí Ìyá Gàmbàrí báyìí báyìí, kò tẹ̀ ọ́ dà fún tiẹ̀. Kódà kí BP yẹn ti lò 10 years, 50 years lára ẹ̀, wallahi, tó bá lọ àgbo Ìyá Gàmbàrí, á di àfìsẹ́yìn lẹ́gùn fi sọ, ó tún ní gbúrú ẹ̀ mọ́ láyé. Àti ṣe fáwọn èèyàn tí ò níye, tí ò níye, kì í ṣe yẹ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta láti ṣe fún wọn náà. Tètè súwé, tètè kò tètè kàn sí Ìyá Gàmbàrí, kò tètè ọ̀dà fún tiẹ̀. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276, 09138403276. Tó bá pè direct, kò ní lọ o. Orí WhatsApp wa ti get Ìyá Gàmbàrí. Tó tètè kàn sí Ìyá Gàmbàrí, kò tètè ọ̀dà fún tiẹ̀. Àgbo BP tó máa cure rẹ̀ yá yẹn, permanent cure, tó máa cure diabetes yẹn, no doubting. Ìyá Gàmbàrí jogún àgbọ̀n lé ni. Ẹni tó fẹ́ ṣe kéèta, tó fẹ́ ṣàbùsí nìkan láti pé ẹ ìwé wo, ìwé wo ni ìwé tẹ̀wọ́ yìí. Àwọn ọmọ tó bí 1990 àbá wò ìláyé, ìwé àwọn bàbá wa yé àtijọ́ ni tán lò. Gbogbo ẹ̀ pátá tẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe from A to Z, àgbo ló kún bẹ̀. Ṣàṣà ní àgbo tẹ̀ ní bá ń bẹ̀. So Ìyá Gàmbàrí jogún àgbọn lé làgbẹ́ fi yàtọ̀. Wọn náà tètè kàn sí Ìyá Gàmbàrí pé ọ̀dà fún tiẹ̀. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin yẹn kéré jọjọ orí ẹ lọ, táwọn obìnrin sá fún ẹ tó bá ti rí ẹ, ó wà ní 50, 40 years, nǹkan ọmọkùnrin ẹ̀dẹ̀gẹ́ bí nǹkan ọmọdún 5, táwọn obìnrin bá wá dé, wọ́n wá sá fún ẹ. Ah, ọjọ́ ń lọ lórí ẹ̀ náà, ìgbà olùtọ́ fẹ́ settle down. Tètè kàn sí Ìyá Gàmbàrí, tètè kàn sí Ìyá Gàmbàrí, kó ọ̀dà, kó tètè ọ̀dà fàgbọ́ lọ́dọ̀ Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp. Àgbo bẹ́ẹ̀ tó máa jẹ́ kí ọmọkùnrin yẹn jọ dáadáa, tó máa yọ dé size tó bá fẹ́. Tó bá dẹ̀ yọ dé size tó bá fẹ́, ò nílò mọ́, permanent dẹ̀ ni. Tó bá notice wọ́n pé àwọn bàbá wa ayé àtijọ́ tí gbogbo wa mọ̀ yẹn, wọ́n fẹ́ ọmọ 10, wọ́n dẹ̀ satisfy wọn. Wọ́n bímọ 50, wọ́n dẹ̀ satisfy wọn. Gbogbo nǹkan tó ń lò tó fẹ́ ọkọ̀ gbogbo pátápátá ni Ìyá Gàmbàrí jogún. Òun la gbé Ìyá Gàmbàrí ṣe yàtọ̀. So tètè kàn sí Ìyá Gàmbàrí. Ìwọ tó lè last dáadáa, kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp, message mi lórí WhatsApp lórí 09138403276. Tó bá pè direct, kò ní lọ o. Tó bá pè direct, kò ní lọ. Lórí WhatsApp àti get Ìyá Gàmbàrí. Kò dẹ̀ síbi tá kí n deliver sí lọ. Wo ọmọ ya, má gbọ́ etí ẹlẹ́gàn o. Ó gbọ́, má ṣe kí ni, má gbọ́ etí ẹlẹ́gàn o. Tètè kàn sí Ìyá Gàmbàrí kò tẹ́ ọ́ dà fún tiẹ̀ o. Ìyá Gàmbàrí yàtọ̀, òun jogún àgbọ̀nlé ni o. Ìwọ obìnrin tó ti wà ní ọkọ ti pẹ́, tó lóyún arọ́dà lẹ́rí, Àwọn àfáà ti gbẹ, pásítọ̀ ti gbẹ káàkiri, gbogbo ẹ̀kọ́ láyé. Àwọn kan máa wà lára ẹ̀yin obìnrin tó jẹ́ kó yún dúró gbà mí. Fibroid wà ń bẹ̀, infection náà máa ń dá yín dúró, ẹ̀dà náà máa ń dá yín dúró tó jẹ́ kó obìnrin fallopian tube blockage. Anyone tó bá jẹ́ ń bẹ̀, ó ṣàlọ́ṣe test, wàá mú ìtọ́tẹ̀ fún Yahya Gambari. Anyone tó bá jẹ́ bẹ́ẹ̀, kó bá jẹ́ fibroid ni, kí fibroid yẹn ti yọ bí ní oṣù 10, wàláhì, tó bá lu àgbo Yahya Gambari, ẹ wàá bíbí ọmọ tí kò dẹ̀ ní wù mọ́ láyé, kò tún ní òtún gbúrú ẹ̀ mọ́ láyé. Tó bá lọ ṣe operation fibroid, á tún padà bọ̀. Tó bá lọ àgbo Yahya Gambari, kò tún wù mọ́. Anyone tó bá wá ṣe é, bóyá fallopian tube blockage ni, bóyá ẹ̀dà ni, kàn sí Yahya Gambari tó ti rí, no doubting, àjogúnbá ni tó confirm. Lẹ́ẹ̀kan sí níṣẹ́ tètè bẹ́sẹ̀ lórí WhatsApp tí ó dá fún tẹ 09138403276, 09138403276. Ẹni tẹ́ bá ní BP, diabetes, tètè kàn sí Yahya Gambari o. Ṣàṣà ní àgbo asthma ní àní ẹni tẹ̀tẹ̀ mọ̀ tó àdé tó ní bá tètè kàn sí Yahya Gambari tó yẹ báyẹn. So ẹ̀kọ́ táwọn ń sọ lọ, ẹ wo ibi tí wọ́n sin bàbá Ikúdàísí, Mr. Ikúdàísí, tí wọ́n jẹ́ nínú àwọn actor tó dẹ̀ jẹ́ legend. Ibi tí wọ́n sin wọ́n sí, inú igbó kìjikìji tó já sí wípé ojú sàárè wọn yẹn lè parẹ́ torí tó bá lọ tabẹ̀ yẹn. Mo ní mo ṣe ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ̀yin onítíátà tó kù, ẹ jọ̀ọ́, ẹ dáwọ́ kẹ́ ra ilẹ̀ yẹn kí Mr. Ikúdàísí kọjá ẹni tó já sí wípé kò ní wá ní ojú rẹ̀, àbí báwo ṣe máa ń pè pé tí ọ̀tẹ̀ nílò tí wọ́n ní lè tọ́ka sí sàárè ẹ̀ ládùúgbò yìí ṣe wàhálà tó nínú industry. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dìde torí Ọlọ́run. Bàbá Mr. Latin president, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká wo ibi tí wọ́n sin sí, ẹ jẹ́ ká tuntun wò.
Ọmọ wálé. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.
Gbogbo tó bá léwu kó jẹ́, ó tọ́ kú wò. Ikúdàísí ó ti wálé ayé o, ó ti ṣe tí ó ṣe láyé. Gbogbo ohun tó léwu, ó ráyé kó jọ ni, kò ráyé kó jọ ni, ó kọ́lé ni, kò kọ́lé ni, ó ra mọ́tò ni, kò ra mọ́tò ni. Ìdòwú Adéníyàbí òun náà ló ti bọ́ sínú sàárè. Nígbà tá a máa wẹ adé, tá a máa wẹ Ikúdàísí sìn, nígbà tá a máa wẹ̀ wọ́n, ọmọ ìyá mi, kò sí nǹkan kan lára Ikúdàísí. Gbogbo ohun tó léwu kó ní kálukú wa ká padà kọ́ láyé nílé. Gbogbo ohun tó léwu kó ní kálukú wa ká ní lókìkí láyé. Gbogbo ohun tó léwu kó ní kálukú wa ká kójọ lọ́rọ̀ ayé. Ibi tí ó padà gbẹ̀yìn wa náà lélẹ̀. Ikúdàísí náà ń sáré káàkiri o, bí gbogbo ẹ̀yin òṣèré tíátà yòókù náà ṣe ń sáré kiri òun.
Tẹ́ bá wo environment yẹn dáadáa, ẹ rí wípé máà nìyẹn, ẹ rí pé inú igbó kìjikìji ni tọ́tẹ̀ lè ta lọ́la. At any time ló lè ta lọ́la, at any kíni, at any time ló lè ta lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wọlá tension tó wà lára àwọn ọmọ yẹn, àwọn ọmọ Mr. Ikúdàísí yẹn, kí tó kọjú láti play lè lọ. Ẹ ká wo fídíò ọmọ Ikúdàísí yẹn, ká wo fídíò wọn tán.
Ẹ pè é.
Ikúdàísí Ìdòwú Adéníyì. So Ní first, èmi ní first child wọn, èmi náà kọ́kọ́ bí.
Àwọn àní ọmọ ẹ ọkùnrin.
So mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Ẹ àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀.
So the family and anybody tá lè pè ní you understand?
Tó bá ṣe wá send
Kó tó di pé àti pé ibi woman tí ó ní hospital lánàá ti sọ pé òun ní jẹ́ kí òkú sùn sínú hospital òun. So gbogbo ẹ̀ lọ́wọ́ kan kú lánàá pé kò sí ní tí kò sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹbí ọ̀pọ̀ àwa gan pé mi, everybody ó pe mọ́ sọ́pà àbúrò mi. Èmi kan tí wọ́n bẹ̀ wọ́n sọ fún pé ṣáà ní anybody tí a lè pè tó máa gbókun wọn ni tó lè wá bí sí wọn sí. Òun ló fi dín pé a di ara bíbá ẹ̀ lánàá, so la fi gbé wọn sí bíbá yìí. So ìdí tí so nǹkan tí báyìí tẹ́ ṣe sọ pé ẹ máa sin wọn, ó máa dùn máa wọn nínú.
Ẹ jọ̀ọ́, má bínú, mo kàn fi tó ti sí wọn sílẹ̀ kan yẹn ṣòyìn ni o. Ṣé àwọn onítíátà tó kù, ṣé wọn ò rí, ṣé wọn ò gbọ́ pé Ikúdàísí kú ni? Ṣé wọn ò gbọ́ ni? Torí ọ̀pọ̀lọpọ̀ wọn ò post ẹ̀, anybody wọn ò jẹ, wọn ò dẹ attend. Èyí ò lè mọ̀ pé odidi onítíátà ni wọ́n sin báyẹn. Àà, Ikúdàísí kò kéré, ó ṣe wàhálà. Ọ̀tajà ọmọ kékeré yìí a bá fíìmù wọn, jagunjagun ló máa ń jà. Gbogbo èrè tẹ̀yàn ọmọ sì ń jẹ tẹ́tẹ́ pé ẹ̀yìn ra mọ́tò 100 million, 150 million, àwọn tó ṣiṣẹ́ ìkalẹ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí orísun Ikúdàísí yìí, ẹ má jẹ́ kí orísun wọn parẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ ọmọ wọn kọ́ lè máa tọ̀ka, kọ́ lè máa nàka sí sàárè bàbá bàbá wọn. Ẹ jọ̀ọ́, tó yọ Ọlọ́run, ìjà máa gbọ́ lọ. Wọ́n pé obìnrin yẹn gan sọ, ọmọbìnrin yìí, ó ní àwọn ò wish láti sin wọ́n síbẹ̀ yẹn, ṣùgbọ́n kò sẹ́ni solution. Ẹ tún bẹ̀rẹ̀.
Tó bá ṣe wá send
Ṣe understand? Kó tó di pé, àti pé ibi woman tí ó ní hospital lánàá ti sọ pé òun ní jẹ́ kí òkú sùn sínú hospital òun. So gbogbo ẹ̀ lọ́wọ́ conclude lánàá pé kò sí ní tí kò sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹbí ọ̀pọ̀ àwa gan pè mí, everybody ó pè mọ́ sọ́pà àbúrò mi. Èmi gan tí wọ́n bẹ̀ wọ́n sọ fún pé ṣáà ní anybody tí a lè pè tó máa gbókun wọn ni tó lè wá bí sí wọn sí. Òun ló fi dín pé adi ara bíbá ẹ̀ lánàá, so la fi gbé wọn sí bíbá So ìdí tí so nǹkan tí báyìí ṣe sọ pé ẹ máa sin wọn, ó máa dùn máa wọn nínú, nítorí àwa gan fẹ́ ká sin wọn, àkóní àwíṣ pé kí dájú àwa nínú bíbá yìí.
Èmi sọ mo ní mi lè gbé wọn wá sílé
So tẹ bá sin wọn bẹ́ẹ̀, kò sí
Ọmọ yẹn ní kò wish káwọn sin irú bàbá àwọn sí irú bíbá yìí. Brother mi Adex Love, wàláì, èmi gan wá disappoint, mo wá disappoint o. In fact, gbogbo àwọn Yorùbá actors yẹn, no, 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 they are doing ṣẹ́rí industry yìí yẹn, ẹ a máa da industry yẹn rú, a máa tójú bọ́ industry yẹn, a máa tutù. Kí ló dé? Ẹ ti ń jẹra yín lẹ́sẹ̀ nínú industry yẹn jù, ẹ ti ń ṣìkà fúnra yín, ẹ ti ń para yín jù, ẹ ti ń ṣìkà fúnra yín jù. Kí ló dé? Ẹ̀wọ̀n kan tẹ̀ ṣe fún Ibrahim Chatta, wọ́n tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà nínú industry yìí yẹn. No, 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 ó yẹ ká a máa industry yẹn a máa dàrú o, a máa ya àwọn kan dánú rẹ̀ sí kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni. Ah, kí ló dé? I'm very disappointed. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ ọmọ náà lọ.
Wàhálà inú wọn gan máa.
Ṣé nǹkan kan lè back ẹ̀?
Bí nǹkan kan.
Bí
Wàhálà. Bíi pé ẹni sùúrù, ẹ jẹ́ kó ní written document
Wàhálà ò lè bá
Ẹ kò sí wàhálà, àwọn máa fọwọ́ sí.
Ó ti tán.
Anywhere tẹ bá fẹ́ fi wọ́n sí, app náà lẹ́ ń ṣe fún wọn.
Ẹ̀ẹ́dẹ́ ẹ̀rọ pẹ́ sọ wípé àwọn ẹbí pé ẹ̀rẹ́ bí nǹkan pé ẹ̀yin lẹ ríra yín ló fa nǹkan tá a fi ní kẹ́ ẹ ṣe nǹkan yẹn.
La ṣe sọ bẹ́ẹ̀.
Báwo ló ń ṣe jẹ́ sí?
Èmi ni first child wọn, èmi náà kọ́kọ́ bí, so mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Ẹ àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀ kẹjọ́ ọmọ Àbí kí lórúkọ dájú?
Èyí ọkùnrin yẹn. Ẹ pè é.
Kúdàìsí Ìdòwú Adéníyì. So dáàdì mi
Àwọn àní ọmọ ọkùnrin yẹn, tó bá possible, tó ká bá sọ̀rọ̀ ní fídíò, kó dẹ̀ sọ̀rọ̀ wípé anything tá a bá ti ṣe láti sin, òun fọwọ́ sí.
Ẹ̀mí wa ló ń pè mí bá ṣe ń bọ̀. Ẹ ká fún yín ní nọ́mbà ẹ̀.
Wàláì tàláì, tó bá fi ṣe pé tó bá jẹ́ sí pé bóyá mo bá ní opportunity ẹ láti gba owó, wàláì, mo lè gbowó kí lọ fi ra, kí lọ ra rẹ̀ yẹn. Ọlọ́run bá ń gbọ́.
Lórúkọ dájú?
Ẹ pè é.
Kúdàìsí Ìdòwú Adéníyì. So dáàdì mi ní first, èmi ní first child wọn, èmi náà kọ́kọ́ bí, so mo ṣì náwọn àbúrò.
Àwọn àní ọmọ ọkùnrin
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Ẹ àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀ kẹjọ́.
So the family and anybody tá lè pè ní ṣe understand?
Tó bá ṣe wá send
Kó tó di pé, àti pé ibi woman tí ó ní hospital lánàá ti sọ pé òun ní jẹ́ kí òkú sùn sínú hospital òun. So gbogbo ẹ̀ lọ́wọ́ conclude lánàá pé kò sí ní tí kò sọ̀rọ̀ ẹ̀, kò sí ẹbí ọ̀pọ̀ àwa gan pè mí, everybody ó pè mọ́ sọ́pà àbúrò mi. Èmi gan tí wọ́n bẹ̀ wọ́n sọ fún pé ṣáà ní anybody tí a lè pè tó máa gbókun wọn ni tó lè wá bí sí wọn sí. Òun ló fi dín pé adi ara bíbá ẹ̀ lánàá, so la fi gbé wọn sí bíbá So ìdí tí so nǹkan tí báyìí ṣe sọ pé ẹ máa sin wọn, ó máa dùn máa wọn nínú, nítorí àwa gan fẹ́ ká sin wọn, àkóní àwíṣ pé kí dájú àwa nínú bíbá yìí.
Èmi sọ mo ní mi lè gbé wọn wá sílé.
So tẹ bá sin wọn bẹ́ẹ̀, kò sí wàhálà, inú wọn gan máa.
Ṣé nǹkan kan lè back ẹ̀?
Bí nǹkan kan.
Bí
Wàhálà. Bíi pé ẹni sùúrù, ẹ jẹ́ kó ní written document
Ẹ kò sí wàhálà, àwọn máa fọwọ́ sí.
Ó ti tán.
Anywhere tẹ bá fẹ́ fi wọ́n sí, app náà lẹ́ ń ṣe fún wọn.
Ẹ̀ẹ́dẹ́ ẹ̀rọ pẹ́ sọ wípé àwọn ẹbí pé ẹ̀rẹ́ bí nǹkan pé ẹ̀yin lẹ ríra yín ló fa nǹkan tá a fi ní kẹ́ ẹ ṣe nǹkan yẹn.
La ṣe sọ bẹ́ẹ̀.
Báwo ló ń ṣe jẹ́ sí?
Èmi ni first child wọn, èmi náà kọ́kọ́ bí, so mo ṣì náwọn àbúrò.
Mọ́mí ẹ̀jẹ̀ nìyá mi.
Ẹ àmọ́ mi wọn ni àbúrò mi lélẹ̀.
Àbúrò ẹ̀ tó tẹ̀lé lélẹ̀ kẹjọ́ ọmọ Kúdáìsí.
Èyí ọkùnrin yẹn.
Àbí kí lórúkọ dájú?
Ẹ pè é.
Kúdàìsí Ìdòwú Adéníyì. So dáàdì mi
Àwọn àní ọmọ ọkùnrin yẹn, tó bá possible, tó ká bá sọ̀rọ̀ ní fídíò, kó dẹ̀ sọ̀rọ̀ wípé anything tá a bá ti ṣe láti sin, òun fọwọ́ sí.
Ẹ̀mí wa ló ń pè mí bá ṣe ń bọ̀. Ẹ ká fún yín ní nọ́mbà ẹ̀.
Wàláì tàláì, ẹ kò ń ṣerú bẹ́ẹ̀ yẹn kọ́ sin Mr. Kúdàìsí sí ń ṣerú bẹ́ẹ̀ yẹn.
Kì í ṣerú bẹ̀ yẹn, ibi tó máa padà tà lọ́la, tó máa padà tà, tó máa kọ́lé sórí ẹ̀. Ẹ̀yin onítíátà, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ká ní bá ní opportunity láti gba owó ni, wàhálà, mo lè gbọ́ owó kí lọ́ọ́ ra bẹ̀ yẹn. Ọlọ́run, tọ́yìn bá donate owó, mo lè gbowó yẹn kí lọ́ọ́ ra bẹ̀ yẹn. Ọlọ́run bá ń gbọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin onítíátà yẹ jọ̀ọ́, afọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Èmi tí mo ń sọ̀rọ̀ ìṣá mi ṣáà kì í ṣe onítíátà, ṣe onítíátà, but a rí wípé no, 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 mọ́nì yìí ó ṣiṣẹ́ nínú industry, Yorùbá movie industry, ó try. Gbogbo àlà ń wò láti wò wọ́n. Gbogbo àwọn tó bá ṣe wàhálà, wọn ò rí èrè industry yẹn jẹ. Gbogbo àwọn tó ṣẹ̀ ń dé sí lọ rírè jẹ. Ẹ wá pa àwọn bàbá yẹn tì, ẹ má ṣe báyẹn. Ẹ jọ, tó yọ lọ́hùn, ẹ jọ, ẹ ra ilẹ̀ yẹn. Agbára yín ká, agbára yín ká. Fẹ́ ṣàbòsí pé agbára yín ká. Yes, agbára yín ká, confirm ni, agbára yín ká. Ẹnìkan pé iná lè rà nínú yín. Ẹ jọ, Mr. Latin, President Tampan, torí Ọlọ́run, ẹ jọ, ẹ ṣiṣẹ́ Ọlọ́run, ẹ ṣiṣẹ́ Ọlọ́run lára family, àwọn family Ikúdáìsí yìí. Ẹ jọ, ṣé gbọ́? Àwọn wọn ní kò sí. Wọ́n ní àbí báwo la ṣe ń sọ, kó ló ń ṣàánú wa ṣá, kó ló ń ṣàánú. Ẹnì kan nínú wọn ó lè rà lẹ́yìn wa láì. So ẹ kàn sí Ìyá Gàmbàrí. Ẹ má gbàgbé, tẹ bá nídìí àgbo high blood pressure, diabetes, ẹ kàn sí Ìyá Gàmbàrí o. Wọ́n tó bá nídìí àgbo high blood pressure or diabetes ni mo ní kò kàn sí mi o, kì í ṣe lórí ilẹ̀ o. Wọ́n tó bá ní àgbo high blood pressure, diabetes, tètè kàn sí Ìyá Gàmbàrí. Tí BP ń dẹ̀ láàmú tó ti pẹ́, tí diabetes ń dẹ̀ láàmú tó ti pẹ́, tètè kàn sí Ìyá Gàmbàrí. No doubt, ṣóyí àjogún bá ní confam. Ṣé o ti rí? Ó yá, ẹ wá pàdé mi lórí TikTok, ká lọ parí yòókù lórí TikTok. Ẹ jẹ́ ká wo bí tí wọ́n sin wọ́n sí lẹ́ẹ̀kan sí. Ká tó máa lọ, jẹ́ ká wo bí tí wọ́n sin wọ́n sí.
A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí o. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ.
Gbogbo tó bá léwu kó jẹ́, ó tọ́ kú wò ṣe tí ó ṣe láyé. Gbogbo tó léwu, ó ráyé kó jọ ni, kò ráyé kó jọ ni, ó kọ́lé ni, kò kọ́lé ni, ó ra mọ́tò ni, kò ra mọ́tò ni. Ìdòwú Adéníyàbí, òun náà ló ti bọ́ sínú sàárè. Nígbà tá a máa wẹ adé, tá a máa wẹ Ikúdáìsí sìn, nígbà tá a máa wẹ̀ wọ́n, ọmọ ìyá mi, kò sí nǹkan kan lára Ikúdáìsí gbogbo.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.